Justice for Mohbad, when we thought everything is over, hey, hey, another one go resurface again. Wunmi Cynthia Adebanjo and Iyabo Ojo, hey, hey, wonders dey say e shall never end. Make una come hear o, another gbas, another secret wey don surface again on top of these two creatures head. My people, as day dey break, na different updates na we dey come out come hear o. This ear e don full. On justice for Mohbad, one thing is certainly sure. Mohbad will definitely get justice. E no get as e wan be. Before I go allow una make una listen to this very matter wey dey ground, I greet una according to the time una take come across this video. Make una do well to help us dey subscribe, share, like, and give the video a massive thumbs up. I remain una humble girl, Rekis. Na me dey bring una latest. Make we gather, make we watch am as e dey hot. Let's go there, guys.
Ṣe gbọ́? Ṣe gbọ́ bí tí mò ń lọ? Ó ní tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ, ó láṣànà ti lọ sọ pé gbogbo ogún yẹn Liam ló ní. Ṣe ti gbọ́ ibi tí mò ń lọ gangan ni? Ó ṣò wá pé ìyá Mohbad gan mọ̀ pé Mohbad kọ́ ló ní eyín kúnlé, Mohbad kọ́ ló ní pápá lólò. Abẹ́ẹ̀gbọ́n ni. Ó ní tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ ni, a ti lọ sọ pé gbogbo ogún yẹn ti tòun ni. Ìyá Mohbad, ẹ wo, ṣe é lómi, ó máa ṣe bí ọ̀dẹ̀ láti fi débi tó ń lọ ni. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí ìyá ìsọ bíbá yìí, truth ẹ̀ ló sọ, honest ẹ̀ ló sọ. Abẹ́ ìgbọ́ ṣá, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí ó ṣe ìyàwó tó fún lórúkọ àkúrò mú ibi tó ti
Ó tiẹ̀ sọ nígbà tó sọ pé ọmọ ọdún kan wọ́n wíìlì.
Ṣe gbọ́? Ìyá Mohbad challenge ẹ̀, ó ní kó lọ mú bí tó ti ṣèyàwó fún wa, kó lọ mú evidence wá. Ẹ jẹ́ ká tún play, ẹ jẹ́ kó play.
Property fọmọ ọdún kan, ọmọ ọdún kan.
Ẹ jẹ́ ká tún gbọ́.
So and I feel I'm good. I'm good. My mother-in-law. My mother-in-law is a very nice.
Ṣe rí nǹkan tó ṣe mẹ́rin? She couldn't even say it boldly. I'm good. I'm good. I'm good with mother. Báwo lọ̀rọ̀ ẹ̀ ṣe fẹ́ jọ yín lójú? Ẹ tó sọ pé bàbá Mohbad fẹ́ ó fẹ́ jí ọmọ gbé. Òun láti gbé ọmọ sínú ọ̀rá, ọmọ inú nylon bag. Ẹ sọ fún mi, wọ́n ní fọ̀rọ̀ ẹ̀wọ̀n mi kí n sọ èèyàn tó jẹ́. Ẹni tó ti ń ṣe godmother fúnra àwọn ilé ẹ̀ tí mo pé lórí burúkú onírọ́ náà ni. Ìyẹn lẹ́yìn wá ń tẹ̀lé. Ìyẹn lẹ́yìn ń gbé kiri pé àní kò ní ẹ̀ ní ṣoríire. Ẹ gbọ́ ni, ó kálò ló ń bẹ̀ yẹn gan. Ẹni tó lè sọ pé òun gbọ́mọ sínú polybag, polybag Santana, odidi ọmọ, ọmọ oṣù 6, ọmọ tó ti ń rìn, ó ní ó gbọ́mọ sínú polybag, polybag. Ẹ jẹ́ kí n tún play fún yín, ẹ máa gbọ́. Ó ń ká lòlò nígbà tó fẹ́ sọ pé òun àti ìyá Mohbad wà pa. Ẹ máa gbọ́.
Person, like she's unproblematic.
Ẹ yẹ ká tún gbọ́.
Unproblematic.
Ẹ máa.
Is a very nice person. Like she's unproblematic.
A few moments later.
Ìyá mọ̀ ní kú, kò ní rún.
Àṣẹ, àmì Ọlọ́run.
Mo bá jẹ́ pé èmi ni mo ọmọ ọmọ mi àtọ Mohbad ni.
Ọwọ́ gbáyà yẹn.
Bá jẹ́ tí àtọ Mohbad, kó jẹ́ Mohbad tó ń kọ́ lónìí. Ìyá mọ̀ ní kú, kò ní rún. Ṣùgbọ́n irú ìyá ẹ̀ ló máa fẹ́.
Èpè ńlá ni èpè yìí o.
Wọ́n ní káwọn ní rí pa.
Ó ti gbé
Nǹkan kọ́ yẹn, nǹkan kọ́ yẹn wọ́n ní ṣe fún ìyá wọn. Kò ní kú ní age of 26 years.
Àmì.
Láyé kò ní kú. Ṣùgbọ́n irú ẹ̀, irú ìyá ẹ̀ gangan, irú ẹ̀ ló máa fẹ́.
Ẹ̀yàwó.
Aláàrí ni kò sí táyà, kò ní kú o, kò ní kú, ẹ gbàgbé. Wọ́n yóò gbọ́dọ̀ kú.
Lágbára Ọlọ́run, kò tí ẹ̀ ní kú.
Wọ́n yóò gbọ́dọ̀ kú o.
Jẹ́ lọ́rùn ọmọ ọlọ́mọ ọmọ nǹkan kan ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Kọ̀ọ̀kan.
Ọwọ́ nú ẹ̀ kò sí nǹkan kan.
Òun wá sí ayé ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ló wá sí ayé ẹ̀. Ọlọ́dẹ ló rán wáyé. Tọ́lọ́run bá mọ̀ nípa wíwáyé ẹ̀, kò ní wáyé. Kò lè sẹ́ni kankan tó lè di Ọlọ́run láyé lọ́wọ́ nípa wíwáyé ìyá. Kò sí o.
Iṣẹ́ tí bàbá ṣe, òun á ṣe tán lágbára Ọlọ́run. Orí wòlíì ńlá kan, wòlíì ńlá kan ni Mohbad, Ọlọ́run.
Kò lè gbàdúrà bó ṣe wáyé, kò lè gbàwẹ̀, kò lè lọ ṣọ́ọ̀ṣì, kò lè kírun, kò sí ìwà tó fẹ́ ṣe.
Ìyẹn mọ́ mi.
Kí ló fẹ́ ṣe?
Ó ń jayé.
Ògùn náà ló máa máa ṣe.
Wọ́n lè jayé kiri Lẹ́kì. Kò tiẹ̀ tó tìjú fún, kò tó rónú fún, kò wó wedding Davido ni. Kò wó kóun ṣe irú ẹ̀ pẹ̀lú ọkọ òun.
Orí ẹ̀ ò lè ṣe láyé.
Kò wó wedding ọmọ Ìyábọ̀.
Ẹ̀jẹ̀ máa bá mi, ẹ̀ẹ́dà máa dúpẹ́ pé ọmọ mi ò ṣe fún un.
Dúpẹ́ tí lọ kóòtù. Èyí tá à ń sọ yìí kọ́ làbá máa sọ.
Ẹ́ irú èmi ṣe máa lè sọ̀rọ̀ yìí. Ṣé tó ti lọ tó ti lọ ṣé tó ti lọ fi sínú pé gbogbo ogún tí òun bá ní, gbogbo ẹ gbogbo tó bá gbé ìyá ẹ̀ promise ní ọmọ gbogbo ogún yẹn ìyá mi lóyún.
Ẹgbọ́n ṣe.
Tí ò ṣèyàwó tó fún lórúkọ àkúrò mú ibi tó ti sí. ibi tó ti
Ó tiẹ̀ sọ ní nígbà kan sọ pé ọmọ ọdún kan, wọ́n will property fọmọ ọdún kan, ọmọ ọdún kan.
Ṣe ti gbọ́?
So and I feel I'm good. I'm good.
Mo ń bọ̀, mo tún fẹ́ play mi fún yín. Mo tún fẹ́ play kan fún yín ká fi round up, ká fi ṣe round up. Mo fẹ́ ṣe round up.
Have you also tried to not be the bigger person to call him aside and show him that love? Because sometimes, like what Tope them said here, is that sometimes jealousy and when we meet somebody or when we feel betrayed by someone that's close to us, all we need is just a hug and that love and that reassurance.
I called him.
Ẹ máa gbọ́rọ̀ o.
I called him. I called him. I actually, Daddy, like, why are you doing this to me and your child and your grandson?
A few moments later.
Ìyá ló sọ̀rọ̀. Bí kú bá pa ìyá mi máa tó bí burúkú ni. Bí kú bá pa yín bàbá. Bí kú bá pa ìyá ẹ̀ máa tó bí burúkú ni. Títí ọmọbìnrin tí ọmọ mi wọ́n ìṣẹ̀gbọ́n mi. Tí ọmọbìnrin tí ọmọ mi. Tí ọmọbìnrin tí ọmọ mi. Ẹ̀ ní kú rẹ̀. Bàbá, tí ọmọbìnrin tí ìyá. Wọ́n sọ fún yín. Wọ́n mú ìyá púpọ̀ ìgbà. Tí ọmọbìnrin tí ọmọ mi. Ẹ̀fọ́ ọmọ mi ọkọ mi àbí. Ẹ̀fọ́ ọmọ mi ọkọ mi. Tí ọmọbìnrin tí
Ṣé níbi tí mo ti ní problem pẹ̀lú ọmọ yìí ni bàbá yìí ò rí Mohbad for like a month kí Mohbad tó kú, àbí 2 weeks, I'm not sure. Ṣùgbọ́n gbà tó máa pé bàbá yìí tó máa gbé ṣépè, òun sọ fún pé ó fẹ́ pa ẹ́, ó fẹ́ pa ọmọ ẹ̀, ó fẹ́ pa ọmọ àlè tó gbé dání bó ṣe pa Mohbad. Ẹ wo bọ́mọ yìí ṣe manipulate tó ṣe máa ń parọ́. Bàbá yìí, ká ní ìyá Mohbad ló sọ̀rọ̀ yìí sí, màá nókè ìyá Mohbad wà nílé wọn tí Mohbad fi kú, ṣóyè yín? But bàbá tí ò rí Mohbad for 2 weeks kó tó kú or one month, ó ní ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa mọ́ mi. Olórí burúkú ẹ̀ dẹ̀ parọ́ fáwọn àwọn tó interview ẹ̀ pé òun pe bàbá, "Daddy, daddy, what did I do to you, daddy?" Ẹ wò bàbá tó gbé ṣépè. Ṣé rí gbogbo nǹkan tí mo fi ní problem pẹ̀lú olórí burúkú Ìyábọ̀ Òjó ni bí ọ̀rọ̀ daddy ṣe sọ lẹ́ẹ̀kan, ìgbà tí ọmọ tiẹ̀ fẹ́ ṣèyàwó, ó lọ wá bàbá ọmọ, àwọn bàbá ọmọ ẹ̀ oníkọ́ wá jókòó. Bàbá tó bá jẹ́ pé lóòótọ́ Mohbad ló ní ọmọ ọwọ́ àṣànà, ṣé gbogbo wa tó ń wí ṣó lè padà lọ sínú ìdílé alọ́ba? Make it make sense, because owó kọ́ ni gbogbo nǹkan láyé. On a good day, bàbá àwọn ọmọ ẹ̀ is made, he has his own wife. Ó kàn wá ọ̀nà ọmọ ẹ̀ ni. Ìwọ tún àyè ibẹ̀ yẹn ṣe, ṣùgbọ́n àwọn ọmọ ọlọ́mọ tó ń kó kiri, Fọlá nìyẹn, ó sọ fún pé tó bá tiẹ̀ fẹ́ ọkọ tó fẹ́ tẹ́lẹ̀ yẹn mọ́, má bà bíríìjì yẹn jẹ́, má jó bíríìjì yẹn. Àṣàdà nìyẹn, ó ń gbé bàbá tó sọ pé òun bí ọmọ fún ṣépè. Bàbá second week tí Mohbad kú lélẹ́yìí o, ọmọ olórí burúkú yìí, second week tí Mohbad kú, bàbá yìí wà nù ìpayín kínkín. Ìgbà yẹn ni bàbá lọ sórí òkè tán ló ń gbàdúrà. Ẹ nídìí láti rí bàbá bó ṣe wà ń gbà yẹn, inú ìpayín kínkín. Bàbá yìí wà nù trauma, ó rí òkú ọmọ, ó rí aṣọ ẹ̀jẹ̀, kò tí come off it. Ìgbà tó tún máa pé èpè ńlá ló ń gbiṣẹ́. Àṣànà, ṣé wọn náà gbàdúrà? Ah, ó dùn mí pọ́mọ Tanzania ò gbọ́ Yorùbá. Kọ́mọ Tanzania pé bàbá ọmọ ẹ lọ́la kó máa gbé ṣépè. Ìyábọ̀, nǹkan tó bá lè gbà sára Ìyábọ̀ ni kò gbà. Tó ẹ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ àwọn ọmọ yìí, o ò lè náà gbọ́gbà tó gbọ́ ọmọ yìí tó pé bàbá yìí ṣépè. Fóònù, gbogbo fóònù Mohbad tó wà lọ́wọ́ Àṣànà, ìyá Mohbad tọ́jú fóònù yẹn. Àṣànà yọ lọ sílé ìyá Mohbad, ó lọ kó fóònù yẹn. Ìwọ ń pè ìyá Mohbad kan máa parí ìjà pé kó kó fóònù padà. Àṣànà, Gbogbo contribution ẹ sínú justice for Mohbad, òun lọ́lọ́ máa dá padà sínú ìdílé ẹ in billion folds. Kò ń ṣèpè o, ẹ̀yin olórí burúkú. Ìgbà tàbá fi wọ́n la máa fi sán. Gbogbo contribution ẹ̀, àbẹ́ ìrántí pẹ́ mẹ́ta ló jáde, bó ṣe ń sọ tó sarcastically ló ń sọ́njọ́ yẹn. Àṣànà ò lè ṣe DNA o. Táṣànà bá dẹ̀ máa ṣe DNA, bàbá Mohbad ló máa sanwó. Èèyàn almost 6,000 wò lórí live ńjọ́ yẹn. Ó ní bàbá ò wá justice, ó ní property ni bàbá ń wá. Ìgbà tó ṣe first live nípa justice, ó ní bàbá ò wá justice, ó ní property ló wá. Ó ní kúure Ìyábọ̀ Òjó, ó gba ẹnu mi. Olórí burúkú ni ẹ, you are evil. Tí n bá ti rí kan yọ̀kan tẹ̀ ń ṣe comparison, ṣọ́ sọ fún pé bẹ̀rẹ̀ lóníṣẹ́ ni, ìbẹ̀rẹ̀ kan lóníṣẹ́. Àfẹ́n tó bá ṣe é dópin. Ẹ máa gbọ́ lọ. Abẹ́gbọ́, this is the second week tí bàbá yẹn lose ọmọ. Ẹ wá wo bóun ṣe fẹ́ parẹ́. Ohun wèrè ti há níbi tó ti ń sọ pé tí nǹkan kan bá ṣe pápá lòlò so ìwọ kíní kan mọ ọmọ tiẹ̀ fún lọ́mú. Ìyábọ̀ Òjó, kíyàwó ọmọ ẹ Festus kó wá pè ẹ́ lọ́la, kó máa gbé ẹ ṣépè báyìí, báwo ló ṣe fẹ́ feel? Wọ́n ní ká tó dá ọmọ ẹyẹ lóró, ẹ jẹ́ ká fi píìnì gúnra wa wò. Olórí burúkú tó ń tó díkẹ́ tẹjọ pàdé àpòpọ̀ tẹ́lí kí bàbá yẹn má sọ̀rọ̀. The only nǹkan tí bàbá yìí ṣe fún wọn ni pé wọ́n ní kó má rojọ́, kó má sọ̀rọ̀, ṣùgbọ́n káṣàná máa parọ́ ọmọ kó dákẹ́. Tó ń tó díkẹ́ tẹjọ pàdé àpòpọ̀, olórí burúkú yẹn, ẹ mà ti jà lẹ́nìí, ẹ mà bọ́ta wá sọ nǹkan tó fàjà, ẹ fi ṣe sonú ẹ̀kú. Gbogbo àwọn tó ń gbogbo Tóyìn Tóyìn tó máa ń ránṣọ, gbogbo àwọn ọmọ British, àwọn ọ̀rẹ́ ẹ̀dá lẹ́nìí, ẹ mà sí mọ̀. Kò sẹ́ni tó bá ṣe dé òpin. Use and dump ní ẹ. Ibi tó bá ti rí opportunity mọ́, ibi tó bá ti rí ibi tó ti fẹ́ fèèyàn jà, tó ti fẹ́ manipulate, wàá tún kúrò ńbẹ̀ ni. You are evil from the pit of hell. Nǹkan tó ṣe ṣe fíìmù tó dàbí ògbójú ọdẹ nínú gbòòrò mọ́lẹ̀ nìyẹn. Olóṣì, ó lóun ṣe 250 million. Àwọn wo ló fẹ́ wò? Èyí tó gbé sórí YouTube gan, ta ló bẹ̀ wò? Ẹ̀yin ìka, ìka máa ka oníkà. Kọ́lọ́hún fi fún mi gẹ́gẹ́ bí èrè iṣẹ́ ọwọ́ mi. Mélòó nu yín ló lè sọ? You cannot say it because iṣẹ́ ọwọ́ yín ò dáa. Òun gbé ní òkùnkùn tafà sínú mọ́lẹ̀ ni. You are evil. Ọ̀nà ọmọ èèyàn kú. The only justice tó lè bá wa, kí bàbá tiẹ̀ máa kó má kí gbogbo wa máa bú ẹ, tó bá yẹ pé lóòótọ́ you are a true activist, kí gbogbo wa tiẹ̀ máa bú ẹ, you will face front. Ṣé òun bá wa nájà ni? Ó bá wa nájà náà. Justice tó fẹ́ gbà fún Mohbad ló máa face front, but ó lè ṣe yẹn, ó lè ṣe. Olórí burúkú, ibi tó fojú sí ọ̀nà ògbàbẹ̀. The only justice you can find for that boy ni kò má wọ kílà ẹ̀ síta, ṣùgbọ́n ò lè ṣe because ọwọ́ ẹ̀gán dúdú, ọwọ́ ẹ̀ ò mọ́. Olórí burúkú, kọ́pà kan kọ́fì kan bò kan mọ́lẹ̀. Owó tẹ gbà sínú GoFund, olórí burúkú èyí tó dàbí hippopotamus yẹn, sosoro bí àbí sòròsòròsò sòsòròsò, olórí burúkú, ṣèbẹjọ manipulate. Béèrè lọ́wọ́ wọn sẹ́, ṣebí gbà tí mo bá di kú, wọ́n sáré gbé GoFundMe lé àwọn olórí burúkú. Ṣèbá wàá fọwọ́ GoFundMe ṣe nǹkan rẹ̀, àfi gba lọ́ọ̀yà, àfi autopsy. Owó GoFundMe tí Ìyábọ̀ gbà fún ṣẹpin àṣànà, ibo lówó yẹn wà lẹ́nìí? Ṣé lára owó yẹn lọ́wọ́ ná fún ní party ọmọ ẹni, àbọ̀wọ́ yẹn ló fi ṣe party ọmọ ẹ? Bá wa béèrè lọ́wọ́ ẹ̀. Owó ṣe rántí pọ́n dá GoFundMe millions of naira? Ṣe rántí téèyàn kan fi bọ́ta pé kọ́ máì tí ì kó fún o, pé kọ́ máì tí ì kó fún ọ tí tó bá sí Mohbad? Ṣe rántí account Ìyábọ̀ lọ dáwó yẹn sí? Òun lọ ṣe fẹ́ lọ ra pósí tó délé onípósí, ẹni tó ń jà fún justice tó délé onípósí tó ń rẹ́rìn. Ṣe rántí? Ṣe rántí? Owó wo ni Sosorobia wá ná? Ó dàbí pé wá náwó pé o ṣe, o ṣe okó àdúró tì àwọn Sosorobia ìtẹ́ bá wà wọn tó kórìíra Very Dark Man, Sosorobia yìí pẹ̀lú wọn. Mo dẹ̀ sọ Davido, àbúrò mi, ọmọ mi, tí ò bá ṣọ́ra fún Sosorobia yẹn, òun ló máa jẹ́, òun ló máa pa. Ẹ lọ wo countenance ẹ nínú fídíò pé Davido fún Chioma ní mọ́tò, ó lejú pa ni. Gbogbo owó tó jẹ́ kó fi ṣe operation ẹ lórí àlọ́, òun ló ń jẹṣẹ́ Ẹ̀gbọ́n ọkọ, òun ló ń jẹ́ iṣẹ́ ẹ̀gbọ́n ọkọ ọmọ Ìyábọ̀. Òun lọ fún níṣẹ́ yẹn kó máa jẹ́. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ẹ mọ̀ nǹkan tó ṣe ṣe bẹ́ẹ̀, so that tí ọkọ ọmọ Ṣẹpẹtẹ́rì bá ń ṣe yánmayànmá, wọ́n á máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀gbọ́n ẹ̀, because wọ́n ti fún ní ẹ. Ah, ẹ smart, you are not smart. Àwọn òpònú náà tó ọ̀dẹ̀ tó popular rí nídìílé wọn, àwọn náà wá publicity. Ẹ ti get nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀ plant ẹ̀gbọ́n ọkọ ọmọ Ṣẹpẹtẹ́rì sínú ayé Sosorobia. Ṣe mọ́ wáyé? Because tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, bí àbọ̀bọ̀ yẹn mess up, ṣẹlẹ̀ pé kò ní lè sọ fọ́mọ Ìyábọ̀, a máa sọ fún Sosorobia. Sosorobia máa gbé ọ̀rọ̀ yẹn, a máa sọ fún Ṣẹpẹtẹ́rì padà. Aláyé wọn ti bàjẹ́. Ẹni tó bá ń wá ìjẹkújẹ náà á há sí páńpẹ́ ayé ńjọ́ kan. Ṣé wọ́n ti gé ṣàṣàkẹ́? Ó gé tí Ìyábọ̀ lọ tí ò gbọ́ gbogbo ilé tí Àṣànà ṣe. Ó wá ṣe báyìí ńjọ́ yẹn. Òun òun condemn ọmọ kankan. Olórí burúkú ò condemn ọmọ. Ọmọ tó ṣiṣẹ́ fún ẹ tó ló fún ní fake car, ó máa condemn ọmọ yẹn. Ìgbà tọmọ yẹn tú àṣírí ẹ, ó bọ́ta, ó ní gbogbo owó àmàlà, gbogbo owó ṣọ́ọ̀bù ẹ, ó kó lọ, ó ṣe kinní kan. Ìgbà tó rí pọ́mọ yẹn tú àṣírí ẹ, irọ́ náà lẹ máa wá pa. Òun condemn ọmọ, kò sẹ́ni tó ní kò condemn Àṣànà o. But gbogbo nǹkan tó ń sọ sílẹ̀ yẹn, ṣó tí ẹ pàṣànà ńjọ́ kan, ó tiẹ̀ ti pé iná mo mọ̀ pé òun ò tọ́, because nǹkan tó fi lè mú ẹ tó sọ pé òun sọ with authoritatively ni inú ilé ni Mohbad kú sí, inú ilé. Mo mọ̀ pé ó ti sọ̀rọ̀ fún ẹ, ìtorí ẹ̀ ló ṣe padà wá láti wá manipulate public. Ṣùgbọ́n wò mí dáadáa, ó ní nǹkan tó lè fún mi. Ṣòro tó máa sọ pé èèyàn ń ṣe fancy, I don't fancy people. Lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ̀ mi. Mo sọ fún ẹ pé mi náà ti bá wọn celebrity ṣe, èmi mo cut wọn off because liability ló máa ń jẹ́nu ayé èèyàn. Ẹ rí pé Bobrisky ti gbé wọn rí, ó ti sọ̀rọ̀ wọn rí. Ó ní ò lè súnmọ́ wọn, ó máa jẹ gbèsè ni. Ó ní they will always be collecting from you. Ilẹ̀kùn àwọn yẹ̀yẹ́ British mi sọ tàwọn òyìnbó, àwọn Yorùbá ni mò ń sọ yìí, gbàgbàgbà ni. Bọ́n wá sí lóyìnbó gan, wọn ní gbòtẹ́ẹ̀lì inú ilé ẹ̀ lọ́mọdé sí wọn á jẹ wọn, wọn ò jẹ níbẹ̀ mú Magí. Wọn ní sọ pé àwọn ń bọ́ lóyìnbó jẹ́ mú Magí wá fún rẹ mi. Ṣùgbọ́n everything about you, wọ́n máa gbà tán. So I don't fan them. Every one of you, you are a celebrity in your little world. Stop celebrating nonsense. Ẹni tó bá contribute sí society positively, ẹ rí pé back to back ni mo fi ń support VDM, because little time tá a fi mọ̀ ó impact the world, he impacted the world and he continues to impact the world. Stop celebrating nonsense. Ìgbéyàn fi ọmọ fọ́kọ sọ pé the best mother ni. Àdémi ń béèrè lọ́wọ́ yín sẹ́, ọmọ Pọ̀lọ́, ọmọ bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ kò lọlé ọkọ àrí kó ṣèyàwó, ṣó jẹ́ bad bad father ni? Àbó jẹ́ àbí ìyá ẹ̀ jẹ́ bad mother? Ẹ sọ fún mi náà. Ọmọ Pọ̀lọ́ ṣèyàwó àrí kó ṣèyàwó, akọ̀rí pọ́ lọ gbóyún ni. Ṣé àìṣèyàwó ọmọ Pọ̀lọ́ yẹn sẹ́, ṣé Pọ̀lọ́ jẹ́ bàbá burúkú ni? Àbí ìyá ọmọ yẹn jẹ́ ìyá burúkú? Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ fi wedding ní olórí burúkú tẹ́ fi ń jọ́ọ̀jì kiri, ẹ̀yin aláyé bàjẹ́ tí ò sẹ́ni tó rán yín, ọmọ tó yẹ kẹ́ máa gbàdúrà fún, ẹ wá ń ṣe comparison. Mo bá wá sọ́dọ̀la àṣànà òṣèmí o, sorry. Àti kó gbogbo wọn pọ̀, àwọn olórí burúkú dédé. Ṣẹpẹtẹ́rì kò ṣẹ̀mí. Ẹ lọ flashback ìgbà tá bẹ̀rẹ̀ justice gan, àbí kò yẹ yín? Ìgbà tá bẹ̀rẹ̀ justice, fídíò yẹn ìwà ń bẹ̀. Èmi gangan bọ́ta, mo sọ fún Ìyábọ̀ ǹgbà yẹn, àmọ́ ní kó rọra ṣe o, mi ìfẹ́ yẹ kí nǹkan kan ṣe o, kó ro tàwọn ọmọ ẹ o. Abẹ́ ti gbàgbé ni. Ẹ lọ́wọ́ bẹ̀rẹ̀ justice, èmi gangan celebrate ẹ pé ah, lady try o, ó try o. Àfìgbà tó dẹ̀ bọ́ta tarí pé personal vendetta tó ní pẹ̀lú Naira Marley ló fi distract gbogbo wa, ló fi ní Naira Marley ló pa. Ibi jẹ̀rẹ̀, I'm a truthful person. Mi ní ròótọ́ kí n máa support, mi ní rírọ́ kí n máa support ẹ̀ pé torí mo nífẹ̀ẹ́ èèyàn. Ibi tí inú ẹ̀ ti bí mi nìyẹn. Inú tẹ̀ tí wàá bí mi gbà yẹn du ọ̀ǹtì ìgbà tó wá ń fi bàbá tó mock bàbá, tó wà sarcastical, tó bá fẹ́ sọ̀rọ̀ bàbá lórí 6,000 viewers lórí Instagram lálẹ́ ẹjọ́ náà. Ó ní bàbá ò wá justice, ó ní property ni bàbá ń lé.
Ó pẹ̀lú ẹni tó throw bàbá under the bus. Ó pẹ̀lú ẹni tó ra ẹran kórìíra fún bàbá yẹn dèní. Táwọn kan yìí máa ń sọ pé bàbá ń wá property ni, kò wá justice. Táwa ni last man standing sìn? Ta ni last man standing? Tó bá jẹ́ pé Àṣànà ò wá, kò wá property, ọmọ kékeré ni now, she can start again. Mi ní gbọ́ ọmọ mi fún wọn. Okay, mi ṣe DNA, mi ń lọ. She can start again. She's just 23. She can start again. Tí ó bá ṣe pé Àṣànà ń wá property, kí ló ń dúró fún? Kí ló ń take gbogbo bullet yẹn fún? Olórí burúkú, ó fẹ́ rob Peter, ó fẹ́ fi pay Paul. Ọmọ àlè ló fẹ́ kó wá jogún. Impossible. Not on my watch, not on Baba Mohbad's watch. Tó bá ṣe DNA yẹn nígbàgbà, wọn lè bá tọ́ Mohbad ń bẹ̀, wọn lè bá ń bẹ̀. Ó ṣe timetable fún Mohbad ni. Ẹ̀ẹ̀kan nínú oṣù kan ni Mohbad ń dóbò. Ó máa dóbò yẹn náà ṣúkẹ́ṣúkẹ́ ni. Ìgbà yẹn ló máa lóun ṣe menstruation, ìgbà yẹn ló máa ní kùndùn òun. Olórí burúkú á dẹ̀ lọ da dùbúlẹ̀ sí dí òkè fáwọn olórí burúkú bàbá ọmọ ẹ̀, olóṣì ọmọ. Ẹrò bí ẹrò bójú lásán ìyá Mohbad fi gbé ṣépè ní èpè burúkú tí ìyá yẹn ṣe. Ó ní reason. Ìyá yẹn kaba ẹ̀ ní ṣé torí ìyá Mohbad ń bẹ̀rù, kò fẹ́ sọ̀rọ̀ àti pé jẹkújẹ. Ìyá yẹn kaba ẹ̀ ní. Ẹ rántí pé ìyá yẹn sọ lọ́dọ̀ Punch? Ṣé gbogbo yín rántí? Ẹ máa ń gbàgbé nǹkan. Ó lóun ká ọkùnrin, ó lóun ti máa ń ká ọkùnrin yẹn mórí bẹ́ẹ̀dì pẹ̀lú ẹ̀. Ó nígbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀, ó ní mánéjà Mohbad ni, obìnrin dẹ̀ ní mánéjà Mohbad. Ṣùgbọ́n ìyá yẹn ò lè bí ọmọ ẹ̀. Ìyá yẹn gangan mọ̀ pé ẹni yìí, ẹ rántí ìyá Mohbad sọnù Punch ìjọ náà, máa lọ wá kínní yẹn. Ìyá Mohbad ní mo kórìíra ọmọkùnrin yẹn, ìtorí pé tí bá ti délé wọn, ojoojúmọ́ ni máa ń rí lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Àṣànà. Ìyá Mohbad sọ, ó lóun kórìíra ọmọ yẹn, ó nítorí tóun bá ti délé wọn, òun máa ń rí ọmọ yẹn.